Ń bọ̀ ọ̀rọ̀ ẹ̀. Olúwa bá wa dìbò yìí. Olúwa, ẹ náwó yìí láti ọ̀run wá.
Láti sórí ballot paper wa bí.
Bẹ́ẹ̀ni.
Dáadáa sọ̀rọ̀ náà ló ń gbà. Gbọ́ mi dáadáa. INEC kò kí n ka prayer point. PVC is the only power you have to make what is not to be. Without PVC, you have no effect. Without PVC, you will just be making noise without a voice. That's what I mẹ́. But get out.
Daddy, ó lè sọ pé right, ó mean pé right.
Oh, better. Steady light is our goal. Healthcare is our goal. Job creation is our goal. Without PVC, we can't access all these things. So it means PVC is a goal.
Yẹ́rẹ́ bá, okay, PVC is a go. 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 Ẹ máa go. But daddy, ẹ jọ̀ọ́, ta la fẹ́ dìbò fún?
Fẹ́ẹ́ tó máa dìbò fún yẹn lẹ̀. That is a bridge. When we get there, we will cross it. Ó yá, dìde lọ́jọ́ PVC. Ó yá, lọ́jọ́ PVC. Ó sọ̀rọ̀. Sọ̀rọ̀ sókè. Amẹ́ríkà lọ́jọ́ ní London. Lọ́jọ́jì rẹ̀. Ó sọ̀rọ̀. Sọ̀rọ̀ sókè. Ó sọ̀rọ̀.